Bẹ́ẹ̀ ni tó sọ pé òun fẹ́ kó rí ẹ lọ́nà báyìí, kó rí ẹ lọ́nà odò, ṣe ni yóò yẹra fún ọ, yóò sá lọ. Elédùn àmọ́ gbà wá kẹ́ ẹ. Kó wá jẹ́rú àkókò òun lèmi náà wá wà. Àbí nìwọ tó ń wò mí yìí níbẹ̀ ló wà. Sọ fún mi báyìí, yọ̀ wá rán lárinà. Ok, kí a tiẹ̀ wò pé ìsìn ni. Ọ wàá rán Pablo kó mọ bọ́ ṣalárinà ìyàwó rẹ̀. O mọ̀ bínú, ìwọ gangan lálárinà. Pablo gangan ní bọ́ ṣètò bẹ̀. Wo ogun ó súnmọ́ breakfast ó jìnnà sí irọ́ o. Jẹ́ n tún mú ogun ó súnmọ́ breakfast ó kọ̀gùn sí heartbreak ọlọ́mọ.